Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Thing. Tó o bá ti kọ́ṣẹ́, tó tí wọ́n fúnra rẹ̀ tó o lọ wá nǹkan kan lọ ṣe, mo fi Ọlọ́run búra, ó máa wà lójú kan náà ni. O gbọ́dọ̀ kọ́ṣẹ́, o gbọ́dọ̀ ní experience iṣẹ́ kan láyé tàwẹ̀, o gbọ́dọ̀ ní experience iṣẹ́ kan. Bí mo ṣe wà, mo ní experience iṣẹ́, mo kọ́ṣẹ́. Most people doesn't know. Mo ní experience, mo kọ́ṣẹ́. Iṣẹ́ hairdresser ni mo kọ́. Mo kọ́ bó ṣe ń ṣe facial, ṣe wẹ̀, gbogbo ẹ̀ ni mo kọ́. Àbí bàbá tẹ̀ ń ṣe sales lẹ́nu wà á ṣe sales gíní màmí ṣe ẹ gíní ẹ náà ni. Ẹ mọ̀ pé owó tá a fi ta ẹ náà. Kí ni wọ́n á ṣe fún mọ́mí bẹ́ẹ̀ fún ọ ní ẹ bá mi dín wọn fún 500. Ọjà wọn pọ̀ náà tí ẹ jẹ́ ká ṣe ń lálejò. Ọjà wọn pọ̀, ẹ bá mi dín wọn fún 500 ní gbogbo ọjà wọn. Ẹ ṣe mà ẹ 500, 500. Tẹ́ bá pieces kan tó rà yẹn, how many pieces ni ẹ? How many pieces ni ẹ? Ṣé o kọ́ lẹ́gbẹ̀ẹ́ ni?
Tí ó ní 6 5 10. Ó ní Kampala, ó ní 6,000 10, ó ní 6 5 5.
Ẹ ayékẹ́dùn 500 ẹni ẹ ṣáàjọ fún 500.
Tó fẹ́ dín ní kí ló ń kíní kan 8, kíní kan 10.
Ele àwọn gèlè aṣọ yìí, 18,000. So o gbọ́dọ̀ kọ́ṣẹ́. Mo kọ́ṣẹ́, mo kọ́ṣẹ́. Torí ẹ̀ mo ṣe máa wọ ẹ̀ máa kẹ́ bí mo ṣe wà yìí. Tó bá tí n bá ti ready, kọ́lọ́n kó ṣàánú mi, kọ́lọ́n kó ṣàánú mi. Tí n bá rí oore ọ̀fẹ́, you will just see me. Mo lọ open salon, mo ń ṣe body, gbogbo kíní, gbogbo gbogbo. Tí n bá ti rówó, container máa fi ru wá láti Nàìjíríà, láti China gọ̀dọ̀mù. Ẹ rò pé ro problem tí mo ní last time yẹn, ẹ rò pé problem yẹn ò lè wá mọ́ tí Jésù máa fi dé. Torí fúnra mi, ojoojúmọ́ ni mò ń gbọ́n sí i, ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni mò ń gbọ́n sí i, ojoojúmọ́ ni kò máa gbọ́n. Ṣé inú marriage ẹ máa ronú, kó máa wọ kí ni mo lè ṣe, kí ni mo lè ṣe tọ́nà ilé ìbá ṣe pì ọ̀nà mo tún lè gbà. Tó bá lọ jókòó tẹ́tẹ́rẹ́ in your marriage, obìnrin, o gbọ́dọ̀ jẹ́ obìnrin tó ran ọkọ ẹ lọ́wọ́. Ọkùnrin, o gbọ́dọ̀ jẹ́ obìnrin tó ọkùnrin tó ran ìyàwó ẹ lọ́wọ́. Má jókòó lórí iṣẹ́ kan. Ẹ try láti máa compliment effort ara yín. Tí o ò bá lówó, jẹ́ kí lè mọ̀ pé ó wà níbí. Tí ó lè bá wà, ẹ jẹ́ ẹ máa mọ àṣírí ara yín. Ẹ jọ fọwọ́sowọ́pọ̀. Tẹ bá fọwọ́sowọ́pọ̀, òun nìkan máa dáa fún yín. Again, tó bá ti wò ó pé nínú marriage ẹ, tó ti wò ó pé nínú marriage ẹ, tọkàn ẹ ti balẹ̀ pé à, ìyàwó mi rè, ọkọ mi rè, tẹ́ ti mọ̀ pé ọkàn yín, kí lọkàn yẹn fi ń balẹ̀? Bàbá ẹ ṣe báyìí pẹ̀lú ara yín, lọ́kàn yín máa fi balẹ̀. Jẹ́ kí ẹ̀yin méjèèjì, with your heart, confidently, with your heart, ní ọkàn ẹ, you understand, ní ọkàn ẹ̀yin méjèèjì, ẹ gbọ́dọ̀ work hand to hand. Tó bá rí pé ìyàwó ẹ ò lówó lọ́wọ́ sí ẹ, ó kò bóyá ìwọ ìyàwó ló lówó lọ́wọ́, tí o lè lówó lọ́wọ́. Tó bá lówó lọ́wọ́, kò sí nǹkan tó ní pé kẹ́ ẹ ra ilẹ̀, kẹ́ fẹ́ kọ́lé. Ṣe bá rí, tẹ́ bá ti ń rí ọkọ àti ìyàwó tó ti ń differentiate gbogbo nǹkan tó ń ní, bóyá ọkọ ń sìn, ẹ fẹ́ ṣe nǹkan sìn, ó yá, ẹ jẹ́ ká ṣe kinní yìí o. Ó wá rí owó, ìwọ ìyàwó, ó kówó lẹ̀. Nígbà tẹ́ kówó yẹn sílẹ̀, ẹ wá jọ forúkọ ara yín ṣe. Kò sí nǹkan tó bad. Ẹ lè jọ ṣe, ẹ lè jọ forúkọ ara yín sí nǹkan, because tó bá ti ń rí èèyàn tó jẹ́ ọkọ àtìyàwó jọ wà, tẹ́nìkan ti ń ya tiẹ̀, tó ti ń dá ṣe, "This is me, this is me, this is me," ìwọ gan fúnra rẹ̀ wá ti mọ̀ pé kinní kan wà nù kinní kan tó ń dùn jù. Kò dẹ̀ sí nǹkan tó máa ń fa ojú pé nígbà tó bá ti ń rí àwọn èèyàn tó bá ti ń advice ẹ, tó bá ti ń rí ọkùnrin tó ti ń gbọ́ footstep, ah, obìnrin ò ṣe é máa gbọ́rọ̀ wọn o, obìnrin ò ṣe é bá ṣe kinní o, ah, ọkùnrin ò ṣe é bá. Tó bá ti ń rí àwọn advice bẹ́ẹ̀ yẹn, o irú advice bẹ́ẹ̀ yẹn bá ti wà nínú ayé èèyàn, Wà á ti máa rí tó irú adviser bẹ́ẹ̀ bá ti ń wá, ìwọ fúnra ara ẹ wà á ti máa wò lọ́kàn ara ẹ pé ó bá jóbìnrin, ó lè lórí ọ̀fẹ́, ó lè pé ọkùnrin yẹn kó ní à kíní yìí ò rí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wà lẹ́yìn wálẹ̀ tí wàá doní separate, ṣé nǹkan kan ti wà níbì kan ni? Wàá béèrè. Tó bá jẹ́ ìwọ ọkùnrin náà ni tó notice pé ìwọ àtìyàwó ẹ̀ jọ ń ṣe nǹkan, torí pé ìyàwó ẹ̀ ó kàn ṣe pé kínní, pé kó tètè pé, "Ah, kí ló dé ìyá? Kí ni mo ṣe? Ṣé nítorí pọ́wọ́ tí ń yá ju tèmi lọ ni?" Fi ṣe bí eré, ẹ̀ẹ́dẹ̀ rẹ́rìn síbẹ̀. Tó bá ní nǹkan tó ń bínú àbó ní nǹkan tó rí, á sọ fún ẹ. You understand? So live your life. Ẹ jọ gbégbé nǹkan tó jẹ́ pé ayé yín máa tuntun, ọ̀nà yín máa tuntun, ìgbéyàwó yín máa tuntun, ẹ máa dùn mọ́ra yín ní gbogbo ìgbà. Tẹ́ bá jọ ń jẹun, ẹ jọ máa jọ jẹun pọ̀, ẹ jọ máa jọ ní àjọ jẹun pọ̀. You eat together. Ó máa ń da, ó máa ń extend the relationship. Bọ́ mi ò rí o, kò sí nílé jẹ́ ó jẹ́ tiẹ̀ ó jàre. Báwo ni ṣe? Ah, èmi ti jẹun tèmi o. Ọkùnrin tó bá ń dá jẹun gbogbo ìgbà, tí ìwọ ìyàwó ti jẹun tó tiẹ̀ rí tiẹ̀ rò, ọkùnrin yẹn kò ní sọ fún ẹ, inú ẹ̀ ń bí ẹ. Ìwọ ìyàwó gan fúnra rẹ, tó bá rí pọ́kọ kò sí nǹkan, obìnrin àtọkùnrin jọ gbọ́dọ̀ work hand to hand. You must do your things together. Your love, ó gbọ́dọ̀ máa, ẹ gbọ́dọ̀ jọ máa ṣe nǹkan yín, kí gbogbo nǹkan yín kẹ́ máa romance ara yín, kí nǹkan yín máa dáa. Jẹ́ kí ọkọ yín máa fà síyàwó ẹ̀, ọkàn ìyàwó fà sọ́kọ, ọkọ fà ọkàn yín, ọjọ́ ọkọ yín gbọ́dọ̀ máa fà síra yín. Ẹ gbọ́dọ̀ súra yín. Tẹ́ ẹ bá ti súra yín, ẹ rí i pé marriage yẹn máa last. By the time tẹ́ bá dẹ̀ ti ń bímọ, ẹ má fi àyè lẹ̀ fún ọmọ yín kán mọ àṣírí yín. Ẹ má yẹ kán ọmọ yín mọ̀ pé daddy, à mummy ló ń kówó lẹ̀. Tí mummy bá jó lówó, mummy dẹ́dẹ́ o. Má jẹ́ kí àwọn ọmọ ẹ mọ àṣírí ìwà àtọkọ ẹ̀. Má yẹ kí àwọn ọmọ yẹn kí wọ́n mọ̀ wípé bàbá wọn kọ́ ló ń kówó sílẹ̀, kí o lè tọ́ àwọn ọmọ yẹn kọ́kàn yẹn lè balẹ̀. Torí obìnrin ò lè dá ọmọ tọ́ o. Àwọn ọmọ máa ń bẹ̀rù bàbá wọn. Tó bá ti ń tán, ọmọ yẹn bá ti ń tán, bá ti fẹ́ nìkan, tó bá jẹ́wọ́ náà ló fẹ́ kówó yẹn lẹ̀, jẹ́ kó wá látọwọ́ bàbá wọn. Jẹ́ kó ọmọ yẹn máa pé, "Daddy ni o, daddy ni o, daddy ni o." So àwọn ọmọ yẹn á lè ní ìbẹ̀rù bàbá wọn. By the time tó máa ń ṣe nǹkan tí ò dá, tí bàbá wa pè wọ́n, á lè kọ́ bàbá náà máa correct wọn, bàbá náà máa bá wọn wí. Àwọn ọmọ yẹn á dẹ̀ máa gbọ́ràn, torí pé wọ́n ti mọ̀ pé bàbá àwọn ló ń tọ́jú àwọn, òun ló ń sanwó school fees, òun ló ṣe gbogbo ẹ̀. Ìwọ tó bá ti mú wọ ìyá tó ti jẹ́ pé ọ̀ ló ń san school fees ọmọ ẹ̀, tó ti jẹ́ pé èmi ò kú sanwó, tí àwọn bàbá táwọn ọmọ yẹn ti mọ̀ pẹ́m tó ti mọ̀ ọmọ kan táwọn ọmọ yẹn máa ṣe. By the time tí bàbá tó máa ṣe kankan, tí o bá fẹjọ́ wọn sùn, wọ́n máa ní, "Kí ni daddy fẹ́ sọ? Ṣé daddy ẹ̀wọ̀ ẹ fi daddy ní ọjà rẹ̀, daddy gan wá kí ló ń ṣe ní ayé wa?" Ọmọ yẹn ò ní gbọ́. Àwọn ọmọ yẹn wọ́n ò ní respect bàbá wọn. Ìwọ ìyá wọn náà máa rò pé wọ́n kìíní. Ìwọ ìyá wọn kẹ̀dẹ̀rẹ̀, ìyá àtọmọ ẹ máa ń di ẹgbẹ́ later, tẹ máa dàbí ẹgbẹ́. Àwọn ọmọ yẹn máa fẹ́ máa ṣe mummy, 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 but bàbá wọ́n ti mọ̀ pé bàbá àwọn nìyẹn. So lórúkọ Jésù, ilé mi àti yín ò ní dàrú. Inú wa dùn, ayọ̀ wa kún, a máa bá àánú pàdé, ìgbéyàwó wa ò ní dàrú. Irú èmi sìn, gbogbo àwọn ọgbọ́n, àwọn techniques mo lò nínú ilé mi nìyẹn. Àwọn techniques ni mo lò. Àwọn ẹlòmíì máa ń sọ kíní kan, kò sí tí mo ṣe láyè. Don't let me tell you, ẹ má deceive ara ẹ. Kíní kan bí mo ṣe wà yìí, anything tí n bá ṣe, I do it tó jẹ́ pé mi ẹ lè rí mi kí n ṣe nǹkan tó jẹ́ pé ó máa fún marriage mi ní ìnira. Ìwọ lè rò bẹ́ẹ̀ pé à bóyá kí ni, irọ́ ló pa. Kò sí. Marriage should be within two friends. Both of you must love yourself. Both of you must have confidence in yourself. You must believe in yourself. Ìyẹn ló máa ń jẹ́ kí marriage kó jẹ́ kínní. Ṣé wọ́n bá ní fóònù, irú example sí irú èmi sí fóònù mi, gbogbo ọ̀n staff ló mú fóònù mi dání. Fóònù mi tí bá yẹ ti délé bí àmọ́ ìdákan, ìgbà míì gan, customer mi tó máa ń da yín lóhùn, Tẹ́lómi bá ń sọ̀rọ̀, wàláì, ọkọ mi ló ń dá ló ń gbà mí. I don't have password. Màá láti ìgbà tí fóònù ti dé, Facebook ń gbà kan, àwọn ọmọ mi, ọkọ mi ló ń operate ẹ̀, mi ìmọ̀ tẹ̀, mi ìmọ̀ ṣe, kó tó di pé mo mọ̀ tẹ̀ dáadáa. So I don't have any secrets anywhere. I don't have any skeleton in my cupboard. So my phone is free. It's a general carrier. Gbogbo èèyàn ló ń gbé kiri. Mi ò ní password.
Ó ti rí.
Ìwọ obìnrin náà, free yourself.
1.2.
Do you understand? Free yourself.
1.25.
If you don't free yourself, mo fi Ọlọ́run búra,
Kí la máa ṣe?
Marriage yẹn á bàjẹ́. Torí wo obìnrin tẹ́ pé kó tó lọ, o ti mú fóònù dání, òun ró fóònù mọ́ra kiri ní password ẹ bá kí ló ń tó. Obìnrin tó bá ń yàlè ló ń ṣe bẹ́ẹ̀.
Tó ti mọ iye tó máa
Obìnrin onídọ̀tí ló ń ṣe bẹ́ẹ̀. You open yourself. Kí ló wà nù fóònù? Gbé fóònù ẹ lẹ̀. Tọ́ ẹ ọkọ ẹ, tọkọ ẹ ló ní orí ọ̀fẹ́ àti máa wò. Torí mo fẹ́ sọ fún ẹ, ìjọ tó bá ti mọ̀ pé àti kékeré ọkùnrin, àti kékeré obìnrin, ọkùnrin àtàgbà ọkùnrin, àti tó lówó àti tí ò lówó, ìjọ tó bá ti mọ̀ pé gbogbo wọn, àti pásítọ̀ àti ìmáàmù àti àwọn babaláwo, kò sí, àti àwọn tó wà nínú òṣèlú ńlá, kékeré àtàgbà wọn, ìjọ tó bá ti mọ̀ pé gbogbo ọkùnrin ló ní ṣìnà, ìjọ ẹ̀ ni ẹ̀mí ẹ̀ máa balẹ̀. Kò sí nǹkan tó fẹ́ wá ṣe lórí fóònù ẹ̀. Kí ló wá lórí fóònù ẹ̀? Kí ló fẹ́ rí bẹ́ẹ̀? Ó kàn máa lọ panú ara ẹ̀ jẹ́ ni. Lórúkọ Jésù, ojú òní tèmi àti yín. Lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ́ ẹ̀rí kíní wedding mi tẹ́lẹ̀, ẹ̀rí a ṣe wedding dáadáa, a ṣe wedding. Ẹ̀rí àwọn kíní wedding, àwọn party rè. Ah, ẹ wo bọ́dà láti kọ̀ mórí, bọ́dà láti ìgbìrà, bọ́dà láti rè ó pọ̀ o. Ah, ó ga o. Ṣe rí? Ah, mánu yìí ẹ pé máa ti kú. Ṣe wedding yẹn ó lápẹpẹ, ìyàwó rè. Ṣe rí? Ah, Wùmí Ọ̀ṣọ́bù rè. Ẹ rí, ẹ rí gbogbo àwọn sisi nákò, ẹ rí wọn.
Nínú ọjà yẹn.
Ẹ rí Fúnkẹ́, àwọn ará nákò rè, àwọn wíìsì nákò rè. Ṣe rí wedding wa rè? Ẹ rí talélé, talélé ẹ̀yìn èèyàn, ta lẹ rò pé lè, ta lẹ rò pé lè? Àbúrò mi, ìyá àlíyá yẹn rè. Ẹ rí ìyá àlíyá yẹn bó ṣe rí? Ṣe rí ìyá àlíyá rè? Òun ló ń bá mi ṣíwó.
Gbogbo òróró yẹn o.
Ṣe ti rí? Ṣe rí?
Ká máa lè gbé ṣá.
Ọ̀gá yìí ni ọ̀gá Lufthansa ń gbà yẹn.
Ló gbé òróró.
Àwọn náà ẹ̀dì Lufthansa airline gbà yẹn ní ọ̀dọ̀ wa. Ṣe rí náà ìgbọ̀n ẹ̀? Ṣe ti rí? Mo ti fi wọ̀nyí, mo fi àwọn bridal tray mi wọ̀nyí. Ṣe rí wọn? Ṣe rí wọn? Mo fi wọ́n wọ̀nyí nínú church. Ẹ rí, ẹ rí báńtán náà, ẹ gbé bàbá Àdìsá tí ń géra wa jẹ tá a ti fi kéèkì sí. Àwa náà ń ṣe ìyàwó, a ṣe wedding bíi kinní ni, a ṣe wedding bíi virgin. Father of the day ló ń sọ̀rọ̀. Ṣe rí? Ṣe rí?
Èmi ti rí 291. Ó jẹ́ kẹ́yìn náà ti rí báyìí.
Bá ń tọ́ náà ẹ̀ síbi, má gbé náà kúrò. Ṣe rí? Ṣe rí wedding? Àwọn wedding kí náà ti ń pè, má gbé kúrò. A ṣe wedding ẹ̀yin kọ̀ọ̀kan.
Congratulations.
Ẹ̀yin náà ẹ̀ tún gbé nǹkan tútù wá. Má ti kíní mi ṣubú, mo ṣe láìpẹ́.
Ẹ ra mọ́.
Ṣe rí? A ṣe wedding. Ọlọ́run ló mọ, wọ́n ti yọ fọ́tò kan bí. A ṣe wedding. Ṣe rí? Ẹ̀rọ láti sá ẹ̀rọ àtà ẹ̀ àwọn a ṣe wedding gbákàgbìyàn ní church wedding, church wedding. Ṣe rí? Ṣe rí? CAC Òkè Ìgbàlà àárọ̀ mi láti ṣèyàwó. A ṣe wedding dáadáa. Ṣé ó ti yé yín? Àwa náà ṣe wedding. Lórúkọ Jésù, ojú òní tì yín. Mo ti sọ ṣáájú, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣègbéyàwó yẹn, mo fi Ọlọ́run bẹ̀ yín, má ronú. Alẹ́ mi ti bímọ mẹ́ta kí n tó ṣègbéyàwó yìí, ọmọ mẹ́ta ni.
A ti ṣe ti a ṣe Muslim nígbà tá a ti ṣe Muslim, tá a yẹ fẹ́ra wa, a ṣe engagement fẹ́rẹ́fẹ́, kò sówó tá a máa fi ṣe kinní kan, ayé àfira wálẹ̀, ayé à ń wora wọn, ayé à ń wò wọ́n. Nígbà tó wó dẹ̀dẹ̀, àwọn ọmọ mẹ́ta láti ní. Mo fọ ọmọ mi wọ̀nyí gbà yẹn, mo fi àwọn ọmọ yẹn wọ̀nyí. Ẹ jẹ́ kí n fi picture àwọn pastors wa rè, àwọn officiating pastor. Ẹ wò CAC Òkè Ìgbàlà Àárọ̀bẹ̀ yìí. Tẹ́ bá mọ church dáadáa, ẹ ti mọ̀ pé bí wọ́n ṣe gbé church yẹn rè. Ẹ jẹ́ kí n fi àwọn ọmọ wa wọ̀nyí nígbà tá a ṣe wedding. Kókó ibi tí mò ń lọ nìyẹn ni pé àwọn ọmọ wa kéré ńgbà yẹn. Àwọn ọmọ wa, a ti bímọ ọmọ mẹ́ta la bí ká tó ṣègbéyàwó, mẹ́ta. Look at, see, last baby wa rè. Ṣẹ́rí last baby wa rè? Òun bó wa gbádá, á ló máa dé fìlà ní o, ó máa gẹ fìlà ní. Ẹ ṣe mummy, God bless you. Ẹ wọ ọkùnrin rè, ṣẹ́rí Adéṣẹwà kìí yẹn rè, ṣẹ́rí, ṣẹ́rí lè ṣẹ́ ti rí. Ẹ tún wá jẹ́ kí n wá bọ́ọ̀sì, ẹ jẹ́ tí wá pa yín lẹ́rìn. Ṣe rí mọ́tò white tẹ̀ ń wò yìí? Ṣe rí mọ́tò white yẹn? Ẹ ṣáà ti rí mọ́tò white yẹn. Ṣe ti rí? Ẹ ti rí mọ́tò white yẹn? Mọ́tò yìí tá a fi ṣe wedding, àwa kọ́ la ní, àtúbọ̀rù ẹ̀ ní. Kí ni mo sọ fún yín? Abọ́rò mọ́tò ní, but èmi nǹkan má sí condition tó bá wà yẹn, present condition ìyẹn ò ní ọ̀la ẹ̀ ò ní change. Ìyẹn ò ní pé torí pé o má rí ẹni tí ò wá òkè, ẹjọ́ bẹ̀rẹ̀ láti kinní kan yẹn, ìyẹn ò ní pé ọ̀la ẹ̀ ò ní bright. Ìyẹn ò ní pé o ò ní rí nǹkan rere ṣe láyé, pé ò ní rí tangible thing dìmú láyé. Ìyẹn ò ní rí, kò sọ bẹ́ẹ̀. To be sincere, mo fẹ́ sọ fún yín nígbà ní kó máa sọ pé ní ìgbéyàwó èèyàn, àwọn tó mọ family mi mọ̀ mí as far back as 2014, 2000 and is it 14, two, Túndé, 2010 ni mo ṣe 40th mi. Ọmọ ẹ ti bọ́, Àtúndé ẹ ti bọ́ sá. Túndé ó ti bọ́ sá fipá. Nígbà tí mo ṣe wedding mi, ẹ lẹ́yìn tí mo ṣe birthday mi, níjọ́ wedding mi, ó wà bẹ́ẹ̀, ọjọ́ dáná ni. Àbúrò mi nìyẹn, torí òun àti Túndé yìí pẹ̀lú àbúrò mi tó wà ní Canada, ìbọn ṣe jọ wà rí. Ṣe rí láti 2015 before, láti 2000 a kó lọ sílé wa ní Ìkòròdú. 2004 la ṣe wedding. A kó lọ sílé wa ní 2003 ní Ìkòròdú. 2003 wọ lọ́lọ́lọ́ wọ bí 15. Mo fẹ́ sọ fún yín, kì í ṣe tẹnu. Ẹ jẹ́ ká fi Canada lẹ̀, ẹ jẹ́ ká fi ilé Canada lẹ̀, ká fi ilé Canada lẹ̀. Láti yí àyẹn, àwa ti dúró pé à ń kọ́ ilé, à ń ṣe wàhálà ilé. Mi ò nílé, mi ò sáré ilé kíkọ́ mọ́. Ọlọ́run ti ṣèyanu already. Ọlọ́run, when you know my family, àwọn tó mọ family mi, kò ń ṣe kínní méjì méjì ní two two, ilé méjì a máa ṣí time kan náà, two two ní. Àná Ọlọ́run ti ṣe yáná, kò ṣe é lélẹ̀ ọ̀fẹ́ máa sánsìn wá ṣe àwọn nǹkan míì tó jẹ́ pé wọ́n tó bá di ọjọ́ alẹ́, ọkàn ẹ máa balẹ̀ nínú ìgbéyàwó ẹ. Tẹ bá ti tó ti jẹ́ pé ẹ ti wà ní bí ẹ ti wọ bí 10 years marriage yín, tọ́lọ́run ti ń ṣèyanu fún yín, or before then, ẹ try kẹ́ kọ́kọ́ lọ ra ilẹ̀, kẹ́ sáré kọ́lé. Tẹ bá ti kọ́lé àkọ́kọ́, tẹ bá kọ́lé yẹn tán, àyè àti kọ́ mi máa yọ. Má sá pé ò ní kọ́, because àwọn ọmọ ẹ̀ sì kéré. Tètè fi sáré fi di nǹkan mọ́lẹ̀ again, torí ọ̀fẹ́ yẹn bá wọn máa kọ́ mára lẹ̀ yẹn, máa kọ́ kó mára lẹ̀ yẹn, because tó bá tó time kan, bùkátà ọmọ yẹn á dé, ò ní lè ṣe. God will help you. Ojú òde ní tèmi àti yín, a máa ráàánú gbà. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ máa kéré oko délé. Inú ìlú bíi tẹ́ wà yẹn náà, you can do it. Ẹ̀yin náà lè dẹni tó nílé fúnra yín. There are ways to do it. Tó bá ti ní PR ẹ lọ́wọ́, ní tó bá mọ ẹ tó fi ní permanent resident ìlú kan ní ìlú ibi tó wà, tó dẹ̀ níṣẹ́ ẹ lọ́wọ́, you can walk into your bank. Nǹkan tó kàn lè kọ́kọ́ ṣe, tó máa kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́ ayé ẹ̀ ni pé wàá lọ Google fún ilé ní around ẹ̀, ilé tó lè rà, ilé tó lè, kí ni mo sọ fún yín? Lọ Google fún ilé tó lè rà anywhere you live. So far tó bá ti ní ìwé iṣẹ́, tó ní ìwé permanent residence pé ibẹ̀ ló ń gbé, tó ti ní proof of address yẹ, tó dẹ̀ ti ní bank statement yẹ, tó ti níbi tó ń ṣe kinní sí iṣẹ́ tó ń ṣe, ohun tó máa ṣe rèé: wá ilé, Google fún ilé. Tó bá ti Google fún ilé ní around ilé tó fẹ́ tà, tó bá ti rí ilé yẹn tó fẹ́ tà, wọ́n á wá béèrè, wàá wá lọ sí báǹkì ẹ̀ tó ti mọ iye tílé yẹn jẹ́. Lẹ́yìn tó bá ti mọ iye tílé yẹn jẹ́, wàá lọ sí ibi tí wọ́n ti máa ń ṣe searching fún ilé, torí experience èmi ti ní Nàìjíríà, ó jẹ́ irú experience ẹni mo lò ńgbà tí mo wà l'abroad. So wàá lọ search fún ilé yẹn, wàá lọ wo history ilé yẹn. Tó bá ti wo history ilé yẹn, àwọn wà ní ìlú ibi tó ń gbé yẹn náà, kò sí ìlú ibi tí wọ́n sí ní gbogbo àgbáyé. Tó bá ti mọ history ilé yẹn, wọ́n á sọ fún ẹ pé tòótọ́ ilé yẹn wà nínú, kò sínú ibi tó fẹ́ wó, kò sínú ilé tí ó ní problem. Wàá mọ ọgbẹ́ bá ti mọ̀ tán, wàá wá ṣẹ̀ wàá lọ sí báǹkì ẹ̀. When you get to your bank, tell them, "I have this building I want to buy." Báǹkì ẹ, wọ́n lè sọ fún ẹ, àwọn bòmí wọ́n lè ní pé owó ilé yẹn, wọ́n á ní kó fún àwọn ní iye báyìí, á ti ní specific amount wọ́n máa ní kó kó sílẹ̀. Báǹkì ń gbà míì, wọ́n á sọ fún ẹ pé kó kó, wọ́n lè sọ ẹ pé kó fún 15, wọ́n lè ní kó kó 30% sílẹ̀. Tàbí kó bá sọ pé kò sí iye o, kò sí bóyá fẹ́ san iye yẹn, báǹkì gan tún máa bẹ́ẹ̀ san. And when you buy a house, make sure pé o ní insurance, ó lọ ṣe insurance ilé ẹ̀yẹn náà. Wàá ṣe insurance, wàá ṣe gbogbo ẹ̀. Ilé tó bá rà, let's assume pé ilé yẹn, wọ́n lè ní 25 years tó máa fi san gbèsè yẹn. Owó ilé, gbèsè tó bá ń san fún ilé ẹ̀, gbèsè tó ń san fún ilé ẹ̀ lóṣooṣù kò tó owó ilé tó ń san, tó ń gbé yẹn lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tẹ́ máa ní ilé mi wọ́n sọ di 1,500, ilé mi wọ́n sọ di 10,000, ilé mi, ìwọ lọ wò, go and do this thing, ẹ lọ ṣe research yẹn, wàá rí pé every month ó lè jẹ́ gbèsè ilé tó a máa san, tó a máa yọ, owó yẹn lè má ju sí 600. Bá a ṣe ní economy ìlú bàjẹ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn kan nígbà tèmi jẹ́ mọ̀ ní gbogbo time gbà yẹn, that was 2016, àwọn bíi 16 yẹn, 2016 yẹn, wọ́n sì ń yọ, àwọn míì sì ń san $250 owó ilé lóṣooṣù nírú area àbí tó yẹ pé three bed tó sì ń san 350, four bed gan, èmi five bed tí wọ́n ń san fún ìjọba, tó jẹ́ ètò ń san fún sí àpò ìjọba lóṣooṣù yẹn lórí owó yẹn, owó ilé tí wọ́n ń gbé. Ẹlòmíràn á ní kinní kan years náà fi ń san. So má lọ darẹ̀ láàmú. Tó bá mọ ẹmú PR nílùú ibi tó wà yẹn, ẹ lọ Google nǹkan tí mò ń sọ, ẹ wá lọ síbà, ẹ lọ try ẹ, take a bold step. Kò wọn ò fi ń ṣe nǹkan fún yàn, ó máa donílé ibi tó wà yẹn. Kò dìgbà tó bá lọ sí kọ́kọ́rọ́. Mo ti kọ́ ẹ̀yin kan tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ wà lórí platform tẹ́lẹ̀ mọ̀ náà, ta fi nílé wa yẹn Canada. Nígbà yẹn wọ́n máa ní kò possible kéèyàn ní èmi ilé, àwa nílé Canada. Ilé wa yẹn, we bought it cash. Bí ilé yẹn ṣe tóbi yẹn, cash lára kọ́, ẹ gbàgbé, ẹ̀yin èèyàn mọ̀ náà, cash lára. Nísìnyí ìjọba ti cancel kìíní yẹn. Bó o bá ní ìwé Canada, wọn ò ní ta lé fún ẹ tó o bá ti jọmọ ìlú Canada, because immediately tí mo sọ kíní yẹn lórí, àwọn èèyàn bọ̀n bá dìlú yẹn ni. Èrò tó pọ̀ ní St John, èrò pọ̀ tó yẹn ní, especially New Brunswick, èrò pọ̀ tó yẹn bẹ́ẹ̀ yẹn rí. Everybody ti já sílé rírà. Ìgbà àdúgbò bíi tá a gbé yẹn, àwọn ọmọ Nigerians bí abí mẹ́ta náà nílé, pásítọ̀ pẹ̀lú àwọn kan náà jọ nílé, àwọn onílé association yẹn, àwọn ilé wọn làwọn tenant, àwọn aráàlú, àwọn tó ń tì ní ibẹ̀ náà ti ń lọ jẹun ọdún. Ìjọ tí mo tú kinní yẹn síta, mo fi Ọlọ́run búra, àwọn èèyàn ra lé lọ́nà. Mo sì ṣe kan yẹn náà. I still do, I do this one fọmọ Nàìjíríà tó wà ní Canada. Mo sì ṣe kan yẹn, èmi ni mo ṣe. Bí gbogbo èèyàn ṣe bẹ̀rẹ̀ sí dẹni tó ra lé Canada nígbà tí wàhálà ìpọ̀ náà, mo níjọba bá cancel ẹ̀. But I thank God pé àwọn èèyàn sì benefit. Mo bá àwọn èèyàn tà, mo má àwọn èèyàn lọ, àwọn èèyàn gbà, mo tún gba commission, which I thank God for everything. So it is not now kò má lè ronú pé ah, àbí kéèyàn má lè wò pé ah, ẹni yìí àbáwọn ẹni yìí àbí kínní, ẹ jẹ́ kí n tiẹ̀ lè máa kéèyàn kó máa emulate nǹkan rere.
So now you should start emulating good thing. Mà àwọn tó máa fi ọlá wọn máa tọrọ kó mọ àwọn tó máa wò. Àwọn náà máa ń ní àwọn kan tá à ń wò. Mo àwọn godfather, godfather, god, kò sí ẹni tí mo tẹ̀lé báyìí tí mi sọ godfather mi, godmother mi, ó ní ohun tí mo rí lára wọn tọ́lọ́run dẹ̀ ń bá wa ṣe títí dé mi. So ìwọ náà fúnra rẹ̀, out there, look for somebody that will tell you, that will take you to greater height, tó máa fún ẹ ní ọ̀nà tí wọn náà máa gbà láti lè dèèyàn gidi nílé ayé. Lórúkọ Jésù, ojú òní tèmi àti yín. Thank you for very much. Ẹ̀yin tẹ́ follow mi, ẹ̀yin tẹ́ share chat, ẹ ṣé. Ẹ tí bàbá mi máa share chat yẹn, ojú òní tì yín. I sí pèmí ìrànbalẹ̀ Elizabeth mi ìdẹ̀ ní wáyé sí ẹ ní dáàmú. Ah, kíní tí ìyá títí ra wáyé, ó tutù pa, juice ni eléyìí tutù pa. Mo like ẹ̀. Èmi máa ń like èèyàn, like nǹkan tó kó mọ ohun téèyàn fẹ́ jù láyé. Ẹ bá mú cup wá. Ẹ ó rí stout ni, stout kọ̀ọ̀ká ẹ bàbá dúdú. Lórúkọ Jésù, ojú òní sí mi ìdẹ̀ ní wáyé sí ẹ bá àánú pàdé, ilé yìí ò ní dàrú. Gbogbo ìwọ tó ní tí ó mọ̀ ń shake, it's just for a while, continue to pray over it. Ọkọ, má bínú sí ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ náà má bínú sọ́kọ ẹ̀. Gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan tó ń bí inú, both of you can sit down together. Ẹ lọ kọ list nǹkan tí ìyàwó ń ṣe àti tọkọ ń ṣe, kẹ́ ẹ̀ méjì kẹ́ lè fi control ara yẹn, ẹ kẹ́ lè fi control àbí kẹ́ lè fi balance checking ara yín, kẹ́ fi ṣe check and balance ayé yín. By the grace of God, year 2025, Ọlọ́run á túbọ̀ mú ìgbéyàwó yìí á tún stronger. Ẹ dẹ̀ bá àánú pàdé, ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀. I love you all. Thank you. I see mi Ọbalẹ̀ Elizabeth. Mama, stop ṣe bẹ́ẹ̀. Ẹ kí mi happy wedding anniversary o. Mo ti pé 31 years in marriage o. Ọlọ́run tó jẹ́ kí lè mi dàrú. Grandma, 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 àwọn ọmọ mi ń sìn, wọ́n ti pè, wọ́n ti get pé mo wà lórí live, wọ́n ti dúró, àti ṣeré, àti rẹ́rìn-ín, àti we are still going to ṣeré again. Àwọn èèyàn mi, àwọn staff mi, everybody fún àyìn iṣẹ́ mọ̀. Ẹ lè rí gbogbo wọn tó ń ṣe ń bí, gbogbo wọn ń ṣayé wọn ń bí ni. Gbogbo ẹ̀yin customer mi yẹn, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ń patronize mi, ah, ẹ̀yin ò lè mọ nǹkan tẹ́ ń ṣe fún mi. Ẹ ṣé gan ni. Thank you very much. I love you, I love you, I love you. Ẹ jẹ́ ẹ bá mi share chat mi, ẹ bá mi share chat mi. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, thank you. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ ṣeun gan. Ẹ̀yin tẹ́ máa ń gé show mi sórí TikTok, thank you very much, ẹ ṣeun gan. Ẹ̀yin tẹ́ máa ń share chat mi yẹn, tó jẹ́ máa ń bá mi share business chat mi yẹn, tẹ́ ti máa polówó ọjà, ẹ máa share, ẹ máa share, ẹ ṣé gan. Lágbára Ọlọ́run á jẹ́ kí n lè san fún yín. Mo nígbàgbọ́ pé kọ́dún yìí tó parí, èmi gan máa ṣe give away fún yín, but give away tèmi ó máa jẹ́ bí ẹ wá gbaṣọ ọdún, ṣé kò yẹ yín? Ẹ wá gbaṣọ ọdún, ẹ wá ẹ. So you will tell me where you are, we will send to you. I send ẹ sí ibi tẹ́ ẹ bá wà. Tá a bá send ẹ sí ibi tẹ́ ẹ bá gbé wà, ẹ sanwó mọ́tò, máa sanwó mọ́tò tó wáyé pé tẹ́ wà outside Lagos. So ojú òní sí yín, ẹ dẹ̀ ní dààmú. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Thank you, thank you for the love. Thank you, thank you for your love, thank you for your prayer. Ẹ ṣé, ẹ ṣeun. Gbogbo ẹ tẹ́ ń gbàdúrà fún mi, ẹ ṣé. Lórúkọ Jésù, ẹ ní dààmú, ayé yóò ní dojúrú, iṣẹ́ yóò ní dojúrú, ẹ dẹ̀ ní rógun, ẹ ní rámáyé o. Lórúkọ Jésù, bí ọdún yìí ti ń lọ, tó ti ń lọ, tó tá gbogbo à ń juwọ́, lágbára Ọlọ́run kò ní dèmi àti mẹ́rù lọ. Ẹ ní bá wọn sunkún nínú ọdún yìí, ẹ ní sunkún nínú ọdún yìí. Lórúkọ Jésù, gbogbo àdúrà, àdúrà, àdúrà ló máa jẹ́ tiyín, èpè ò ní jẹ́ tiyín, èpè ò ní jẹ́ tèmi àti yín. Inú yín á dùn, ayọ̀ yín á kún. Ah, tẹ bá mọ nǹkan tọ́lọ́run ṣe fún mi lénìí, ah, mi ọ̀rọ̀ mi ò mi gbọ́dọ̀ máa sọ̀rọ̀ púpọ̀. God has been so wonderful. God has been so wonderful. God has been so faithful. Every 18 máa rí mark ńlá kan yẹn. Ah, mi ó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣeun gan. Thank you very much. Ọlọ́run ṣeun nínú ayé mi. Ọlọ́run á túbọ̀ máa ṣeun nínú ayé sí náà. Ẹ ṣeun. Thank you very much. I love you. Thank you.